Àrá ńlá sán pa màálùú 32 nílùú Abẹ́òkúta. Ìyàlẹ́nu àti mánigbàgbé kàyééfì ńlá lohun tó wáyé nílùú Abẹ́òkúta lágbègbè Ọ̀ṣàrà ní Gbónágún nílùú Ọbántòkò. Ẹkún àwọn màálùú tí ààrá sán pa kó tóó di wípé wọ́n kú lọ́pọ̀ èèyàn gbọ́ tí wọ́n fi sáré kìtìkìtì láti lọ́ọ́ wo ohun tó ń ṣẹlẹ̀. Òjò alágbára tó rọ̀ lọ́jọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ 21 oṣù kẹfà ní agbègbè Ọ̀ṣàrà nílùú Abẹ́òkúta, ìyẹn níjọba ìbílẹ̀ Ọ̀dẹ̀dá, ṣọṣẹ́ alágbára léyìí tó pa ọ̀pọ̀ màálùú tó tó 32. Ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé ààrá ló sán pa àwọn màálùú náà lákòókò tí òjò àti ìjì alágbára papọ̀. Òjò ọ̀hún tó bẹ̀rẹ̀ ní nǹkan bíi aago 12 kọjá díẹ̀ ló rọ̀ títí di nǹkan bíi aago 3 fẹ́ẹ́ lọ lù. Ohun tá a gbọ́ ni wípé àwọn màálùú náà wà nínú igbó kan níbi tí wọ́n ti ń jẹko pẹ̀lú àwọn tí wọ́n ní wọ́n. Ṣàdédé ní òjò ọ̀hún bẹ̀rẹ̀ tí wọ́n gbọ́ ọwọ́ àrá tó sán pàrà tí àwọn màálùú náà sì ṣubú lulẹ̀. Agbègbè kan tí wọ́n ń pè ní Ọ̀ṣàrà ní Gbónágún nílùú Abẹ́òkúta tó jẹ́ abẹ́ ìjọba ìbílẹ̀ Ọ̀dẹ̀dá ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ti ṣẹlẹ̀. Níṣojú àwọn olówó àwọn màálùú náà ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé o. Olówó ọ̀hún nígbà tó ń ṣàlàyé ọ̀rọ̀ sọ wípé nǹkan bíi mọ̀nàmọ́ná ló kọ́kọ́ ṣẹ́jú kó tóó di wípé àrá ńlá sán tẹ̀lé. Wọ́n ní ohun tí àwọn sì rí kété tí àrá náà sán ni wípé níṣe ni àwọn màálùú náà ṣubú wì lulẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo, àfi bíi ìgbà tí wọ́n bá ń pidán, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ké pẹ̀lú agbára. Àmọ́ lẹ́yìn-ọ̀-rẹyìn tí wọ́n ti ké igbe alágbára náà tán ni gbogbo wọn bá dákẹ́ lọ wẹ́lo. Àtọmọ àtìyá àti èyí tó lóyún sínú àtàṣe-ìdí màálùú náà ní ikú mà mú lọ, tí àpapọ̀ iye àwọn màálùú tí ààrá sán pa jẹ́ 32. Gbogbo àwọn àràádúgbò náà ni wọ́n jáde síta láti wáá wo ìṣẹ̀lẹ̀ kàyééfì náà léyìí tó jẹ́ ohun ìyàlẹ́nu àti ìbànújẹ́ fáwọn tó ní màálùú náà. Èyí lohun tó wáyé, wo díẹ̀ lára fọ́nrán ọ̀hún tá a rí ká sílẹ̀ àtohun táwọn èèyàn sọ.
Ah.
Èèyàn tí kò tiẹ̀ pa ẹ̀wọ̀ ọmọ ọmọ kan. Ṣé bí kinní ẹ̀ ṣe rí dúró àárín bíbá yìí wọ́n wà nígbà tó yẹ wọ́n wà àárín bíbá yìí ló mú wọn sí wọ́n á ṣubú lulẹ̀.
Thunder kill cow in our area.
Bó tilẹ̀ jẹ́ wípé èyí kì í ṣe ìgbà àkọ́kọ́ tírúfẹ́ ìṣẹ̀lẹ̀ báyìí máa wáyé. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé ó ti wáyé ní ọdún 2019, ìyẹn irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí ní agbègbè kan tí wọ́n ń pè ní Òkè-Ọwá, èyí tó wà nílùú Ìjàrẹ́ níjọba ìbílẹ̀ Ìfẹ́dọ̀rẹ́ nípínlẹ̀ Ondo, níbi tí màálùú 36 ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra lákòókò tí ààrá sán pa wọ́n. Ohun tí àwọn ará abúlé sọ nígbà náà ni pé àwọn alálẹ̀ ló ń bínú. Kò ju ọ̀sẹ̀ kan lọ lẹ́yìn èyí tí ààrá tún fi sán pa àwọn màálùú ní Oyinmo Quarters, ìyẹn agbègbè Ìkàrẹ́ Àkókò tí í ṣe olúùlú ìjọba ìbílẹ̀ Àríwá Àkókò nípínlẹ̀ Ondo. Màálùú mẹ́jọ ní ààrá òjijì kan tún sán pa lórí òkè kan nígbà náà. Àwọn màálùú ọ̀hún jẹko lásìkò tí ààrá sán tó sì pa wọ́n. Ẹsẹ̀kẹsẹ̀ ni àwọn Fúlàní tó dà wọ́n lọ síbẹ̀ sì fẹsẹ̀ fẹ́ ẹ. Tẹ́ ẹ̀ bá tún gbàgbé náà wípé lọ́jọ́ Àìkú, ọjọ́ 6 oṣù kẹrin ọdún 2025 ní ààrá kan tó ya ọ̀pọ̀ èèyàn lẹ́nu sán lágbègbè Orí-Òyìn Ìfọ̀n nípínlẹ̀ Ondo tó sì pa màálùú tí kò dín ní mẹ́fà. Ìjọba ìbílẹ̀ Ọ̀sẹ́ ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Ohun tí àwọn àgbààgbà ìlú náà sọ ni pé àwọn Fúlàní darandaran ló ti hu ìwà ìbàjẹ́ sí orí ilẹ̀, èyí tó fà á tí ààrá fi sán pa màálùú wọn. Bó tilẹ̀ jẹ́ pé kò sí ẹni tó lè fìdí èyí múlẹ̀, àmọ́ ohun tí a gbọ́ ni pé ilẹ̀ Orí-Òyìn jẹ́ ibì kan tí àwọn èèyàn ẹ̀yà Ẹ̀bìrà láti ìpínlẹ̀ Kogi ti ń dáko, ṣùgbọ́n wọn kì í rí èrè oko wọn náà kó nítorí àwọn afurasí Fúlàní tó ń fi màálùú jẹ oko náà. Ẹnìkan tíṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀ tó jẹ́ olùgbé àgbègbè ọ̀hún ṣàlàyé pé ó ti pẹ́ táwọn darandaran ti ń kó màálùú wọ inú oko lágbègbè náà tí wọ́n sì ń ba iṣẹ́ oko àti erè oko àwọn àgbẹ̀ jẹ́. Ó ní ó fẹ́ẹ́ jọ pé ẹbọ táwọn àgbẹ̀ pèsè sórí ilẹ̀ náà ló fa àrá tó sán pa àwọn màálùú, ìyẹn èyí tó wáyé ní ìpínlẹ̀ Ondo. Bákan náà ni àwọn kan sọ pé àwọn àgbẹ̀ Ẹ̀bìrà kò ṣeé bá ṣeré kéré o tí àwọn darandaran ń ṣe nínú oko pẹ̀lú fífi màálùú jẹko, léyìí tó jẹ́ pé kò sẹ́ni tó lè fìdí eléyìí múlẹ̀ bó tiẹ̀ jẹ́ pé kálukú ló ń sọ ọ́. Ṣùgbọ́n èyí tó wáyé nílùú Abẹ́òkúta yìí, ó jẹ́ ohun àràmàǹdà kàyéfì. Àrá ọ̀hún tó sán ló pa àwọn màálùú ọ̀hún. Bó tilẹ̀ jẹ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti fọ̀rọ̀ lédè lórí ìṣẹ̀lẹ̀ náà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn fi ọ̀rọ̀ síta lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún léyìí tí wọ́n ní ó wáyé lọ́jọ́ 21 oṣù kẹfà ọdún 2025 níbi nǹkan bíi aago 5 kù 20 ìṣẹ́jú. Wọ́n ní àwọn tí wọ́n jẹ́ darandaran méjì láti agbègbè Ọ̀ṣàrà níjọba ìbílẹ̀ Ọ̀dẹ̀dá nípínlẹ̀ Ògùn ni wọ́n wáá fi ọ̀rọ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní agbègbè Arẹ́gbẹ́ létí lórí bí ààrá ṣe sán pa màálùú 32 nítòsí igbó kan lákòókò tí ìjì àti òjò alágbára ń rọ̀. Àwọn darandaran náà ni wọ́n gbà wípé àwọn kò fura sí ẹnikẹ́ni lórí ikú màálùú ọ̀hún, léyìí tí wọ́n sọ wípé àrá ńlá ní nǹkan èyí tó pa àwọn màálùú náà. Wọ́n ní àrá ọ̀hún náà ló sán pàrà pẹ̀lú bí nǹkan tó ń ṣáná tí àwọn sì fojú ara wọn rí lákòókò tí wọ́n sọ. Wọ́n ní gbogbo iye owó àwọn màálùú tó kú náà làwọn ò tí ì lè sọ iye ẹ̀ ní pàtó, léyìí tó jẹ́ pé owó rẹ̀ pọ̀ jọjọ. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni ẹni tó jẹ́ ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá àgbègbè Arẹ́gbẹ́ ti ṣíra pa lọ síbi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé láti lọ́ọ́ fojú ṣàkún wo ọ̀rọ̀ náà, léyìí tó jẹ́ pé ó fi hàn níbi tí àwọn ẹranko ọ̀hún, léyìí tó fojú hàn gbangba-gbàǹgbà wípé kò sí àpá wípé bóyá wọ́n yin àwọn ẹran náà níbọn tàbí àwọn ẹran náà pọ̀ ẹ̀jẹ̀ tàbí wọ́n ṣá wọn ládàá. Ṣùgbọ́n gbogbo àwọn màálùú náà kàn kú sílẹ̀ lọ́wọ̀ọ̀wọ́ bíi pé wọ́n sùn ní láìmọ̀ pé wọ́n ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Àtẹ̀jáde ọ̀hún sọ wípé ẹni tó bá rí àwọn màálùú náà nínú ipò tí wọ́n kú sí nínú igbó, níṣe ló dàbí ẹni tí ìgbà tí màálùú bá sùn, àmọ́ gbogbo wọn pátápátá ló ti kú. Àtẹ̀jáde náà fìdí ẹ̀ múlẹ̀ pé àti akọ àti abo màálùú tó lóyún pẹ̀lú àwọn ọmọ màálùú pátá, gbogbo wọn ni wọ́n sùn lẹ̀ lókùú gẹlẹtẹ. Ẹni tó ní àwọn màálùú náà fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn ò fura sí ẹnikẹ́ni tàbí ẹgbẹ́ kankan tàbí fi ẹ̀sùn kan ẹnikẹ́ni lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Wọn nítorí pé kí gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ máa sọ̀rọ̀ sọ nítorí àwọn kan mọ̀rọ̀ gbọ́. Ó ní ẹnikẹ́ni ò kọlu àwọn màálùú náà, bẹ́ẹ̀ ẹnikẹ́ni ò yìnbọn fún àwọn màálùú ọ̀hún bí kò ṣe wípé ààrá ló sán tó sì pa gbogbo wọn. Bákan náà, nínú ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ báyìí ni pé wọ́n ti takùn dí gbogbo àyíká ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé, tí wọ́n sì ti pàṣẹ pé ẹnikẹ́ni kò gbọ́dọ̀ lọ sí agbègbè náà. Bákan náà, ẹni tó jẹ́ olùdarí ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ògùn, Olùdáìsí Ẹlẹ́mìdé, àti alága ìjọba ìbílẹ̀ Ọ̀dẹ̀dá, Ọ̀nàrẹ́bù Fọláṣadé Adéyẹmọ, àti àwọn tí wọ́n jẹ́ adarí ẹgbẹ́ àwọn Fúlàní lágbègbè náà, àwọn adarí agbègbè, àwọn òṣìṣẹ́ elétò ààbò, gbogbo wọn pátá ni wọ́n lọ síbi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé lọ́jọ́ Àìkú tó jẹ́ ọjọ́ 22 oṣù kẹfà ọdún 2025 láti lọ́ọ́ wo ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé àti agbègbè ẹ̀. Ohun tí wọ́n rí ni wípé kò sí ohun tó jọ mọ́ ìkọlù kankan tàbí nǹkan ìjà olóró tí wọ́n fi kọlu àwọn màálùú náà, gẹ́gẹ́ bí àwọn tí wọ́n jẹ́ ọlọ́sìn màálùú náà ṣe fìdí ẹ̀ múlẹ̀. Wọ́n ti wá takùn dí gbogbo agbègbè yìí wípé ẹnikẹ́ni kò gbọ́dọ̀ dé agbègbè yìí, igbá ò gbọ́dọ̀ gúngbá, àwo ò gbọ́dọ̀ gún àwo. Ẹ jẹ́ á wo díẹ̀ lára àwọn fọ́nrán ohun tó wáyé níbi ìṣẹ̀lẹ̀ yìí.
Ajé. Fídíò ni kẹ́ máa ṣe, fídíò ni, fídíò ni kẹ́ máa ṣe. Fídíò ni kẹ́ máa ṣe.
Wá wo, ẹwọ ọmọ, ẹwọ ọmọ àti ìyá, ẹwọ ọmọ àti ìyá, ẹwọ ọmọ àti ìyá. Ẹ wo kálárì kálárì.
Ní ọ̀dọ̀ àwọn Dangote. Tí mò ń sọ ń jọ yẹn.
Ẹ òun ni ọmọ ẹran ọmọlá yẹn, òun àtẹlẹyìn méjèèjì ni. Òun rè. Ẹ wo ìyá àtọmọ, ìyá àtọmọ, ìyá àtọmọ. Ẹ wo káládì.
Òun lélẹ̀.
Bókóló, bókóló, bókóló eléyìí àti tọ̀hún yẹn.
Ẹ̀rọ bókóló akọkan abùkan ní abo ẹ̀.
Ẹran yìí jábọ́ sí kọta, àwọn jábọ́ sí kànáà, so ẹran yẹn ṣe gbà, ó ṣe gbádùn gan ni.
Bó tilẹ̀ jẹ́ wípé púpọ̀ àwọn èèyàn agbègbè náà ni wọ́n ti wà nínú ìbẹ̀rùbojo àti ìkáyàsókè wípé látàrí ohun tó wáyé yìí, ṣé kò ní yọrí sí ìkọlù látọwọ́ àwọn Fúlàní ọ̀hún. Wọ́n ní látàrí ohun tó wáyé ọ̀hún, ó ṣeé ṣe kí àwọn Fúlàní ọ̀hún fẹ́ ránró lórí ìṣẹ̀lẹ̀ náà, ṣùgbọ́n àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ elétò ààbò ti fi àwọn aráàlú náà lọ́kàn balẹ̀ láti fi ọkàn balẹ̀ wípé kò sóhunkóhun tó máa wáyé lórí ìṣẹ̀lẹ̀ náà, àti wípé àwọn tó ní màálùú náà wọ́n fìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé kì í ṣe wípé àwọn kan ni wọ́n kọlu àwọn màálùú náà tàbí yìn wọ́n níbọn, bí kò ṣe wípé níṣe ni àrá tó sán ọ̀hún ṣọṣẹ́, àti wípé ta ni wá tá a fẹ́ mú Ṣàngó Olúkòso, àyànràn iná, Ṣàngó abiná lójú abiná lẹ́nu, àkàtà yẹ̀rìyẹ̀rì. Wọ́n ní Ṣàngó gangan òun ni ó wà lójú iṣẹ́ o. Bó tilẹ̀ jẹ́ pé ohun tó wáyé sáwọn màálùú náà lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí lẹ́nikẹ́ni kò tíì mọ̀, ṣùgbọ́n wọ́n ti wá rọ ẹnikẹ́ni láti má yọjú síbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, tí wọ́n sì takùn dí gbogbo agbègbè yìí gẹ́gẹ́ bí ibi tó léwu láti dé. Èyí jẹ́ ohun tó dùn mọ́ díẹ̀ lára àwọn èèyàn nínú. Bákan náà lọ̀pọ̀ àwọn tí wọ́n jẹ́ olùgbé agbègbè yìí kọminú tí wọ́n sì banújẹ́. Wọ́n ní èyí jẹ́ òfò ńlá, pàápàá lákòókò ọrọ̀ ajé tí ò fararọ yìí, wípé owó tùlùtùlù ni àwọn màálùú tó pàdánù ẹ̀mí wọn yìí. Ṣùgbọ́n díẹ̀ lára àwọn èèyàn tí wọ́n ń wo àwọn fọ́nrán yìí lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook ni wọ́n ń dunnú wípé bóyá bí a bá tiẹ̀ lè máa múrú eléyìí ṣe níwà nílẹ̀ Yorùbá, ó ṣeé ṣe káwọn tí wọ́n ń fẹran jẹko dẹ́kun, àti wípé èyí yóò tún mú kí àwọn tí wọ́n ń ṣòro bí agbọ́n tí wọ́n ń yọ wá lẹ́nu nílẹ̀ Yorùbá dígbàdàgbọ̀n wọn fi ilẹ̀ Yorùbá sílẹ̀. Èrò àwọn kan ni pé bírú eléyìí bá wáyé, àwọn tí wọ́n jẹ́ ẹ̀yà yìí wọ́n máa gbẹ̀san, wọ́n á sì ránró, léyìí tó jẹ́ pé ó léwu púpọ̀ púpọ̀, tó lè dá họ́wùhọ́wù, ó lè fa ogun àti wàhálà bírú èyí tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo àwọn olùgbé àgbègbè yìí ni wọ́n ń pariwo wípé àwọn ò fẹ́ kírú ìṣẹ̀lẹ̀ yìí kó dogun dọdẹ dàbí èyí tó wáyé nípínlẹ̀ Benue o, ṣùgbọ́n tíjọba ìpínlẹ̀ Ògùn ti fi wọ́n lọ́kàn balẹ̀ wípé kò sóhunkóhun tó máa wáyé látàrí ìpàdé èyí tó jẹ́ ìgbọ́ra-ẹni-yé àti ìpàdé alálàáfíà tó wáyé láàrin àwọn tí wọ́n jẹ́ adarí ẹ̀yà Fúlàní, àwọn àgbẹ̀ ọlọ́sìn ẹranko màálùú, àwọn tí wọ́n jẹ́ olórí agbègbè yìí, iléeṣẹ́ elétò ààbò, alága ìjọba ìbílẹ̀, àwọn alẹ́nulọ́rọ̀ tọ́rọ̀ kàn. Gbogbo wọn pátá ti jókòó ìpàdé láti gbé ọ̀rọ̀ náà yẹ̀wò àti láti forí okòó sọ̀ọ́dún kó má bàa di wípé wàhálà kankan ṣẹ́yọ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ọ̀hún, àti pé kóníkálukú lè máa gbé pọ̀ ní àlàáfíà. Wọ́n wáá rọ àwọn èèyàn láti má so ọ̀rọ̀ yìí mọ́ ohunkóhun tàbí fẹná ọ̀rọ̀ yìí ju bó ṣe wà lọ, àti wípé wọ́n rọ àwọn èèyàn láti yàgò nínú fífi àwọn ayédèrú ìròyìn lórí ìṣẹ̀lẹ̀ yìí lélẹ̀ kó má bàa di ohun tó máa di ìjà ẹlẹ́yàmẹ̀yà. Ẹ láǹfààní láti sọ èrò àti ojú ìwòye yín lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú.
Tọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices, olú iléeṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
100,000 subscribers, ẹ ṣeun mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun. Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá. Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí, ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family, ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.